Mo kí gbogbo ẹ̀yin ìyá wa, mo kí gbogbo ẹ̀yin bàbá wa tí ẹ rí program wa tẹ́ ń wò wá lọ́wọ́lọ́wọ́, àtẹ̀yin tọ́lọ́run jẹ́ kẹ́ jẹ́ èèyàn wa lọ́tún lọ́sì tẹ̀rẹ̀jọ́ mọ́kọ́ ilẹ̀ Yorùbá. A ò fẹ́ kí anybody kó fool anybody mọ́. Irú èmi tí mo ń sọ̀rọ̀ yìí nísìnyìí, ọdún 3 ni mo fi gbàgbé gbogbo nǹkan tó ní ṣe pẹ̀lú iṣẹ́ ìránṣẹ́ mi lọ́nà tí mo fi ń sìn yìí o. Ẹ jọ̀ọ́, ẹni tó bá fẹ́ pè ń sìn, mo ti fún yín nọ́mbà tẹ́lẹ̀ pé MTN mi ní kẹ́ pé, ẹ má pè Glo. Èyí tó parí pẹ̀lú 17 ní kẹ́ pé, ẹ má pè Glo. Gbogbo cultural program tí mo máa ń ṣe, gbogbo award tá a máa ń ṣe káàkiri, mo stop ẹ̀ because mo fẹ́ mọ ibi tí ọ̀rọ̀ Yorùbá Nation yìí ń lọ. And nǹkan tí ò bá ti wà legitimate, nǹkan tí ò bá ti wà legal, nǹkan tó ń ṣe tó jẹ́ pé anytime ló lè fọlọ́pàá arrest ẹ̀ torí pé o ò ra nǹkan tó bá lọ gbé dání, tó jẹ́ wípé àwọn èèyàn ṣetán láti bẹ́ẹ̀ gbé, ṣùgbọ́n tó jẹ́ pé òun lé wọn sẹ́yìn, kò sẹ́ni tí ó ṣàìmọ̀ wípé o ti gbé rọ́ dání nìyẹn. Torí tó bá jẹ́ pé o gbé òótọ́ dání, táwọn èèyàn bá ní pé kó ó wúwo fún ẹ láti gbé, kẹjọ gbé, kò yẹ kó ní ẹ lára. Kódà tí wọ́n bá tiẹ̀ ṣe mistake, tó bá ṣe mistake, ṣe ló yẹ kó fà wọ́n mọ́ra pé à mo rí pé fẹ́ try ni, bẹ́ẹ̀ ṣe gbégbà yẹn kọ́ ló yẹ kẹ́ ṣe gbégbà, báyìí ni ká ṣe gbégbà. Kò yẹ kó bẹ̀rẹ̀ sí ní bú wọn, kò yẹ kó bẹ̀rẹ̀ sí ní kó ẹ̀ṣọ́ síta, kò yẹ kó bẹ̀rẹ̀ sí ní rán àwọn èèyàn níṣẹ́ pé ẹ lọ pa, ẹ lọ bojú ẹ̀ jẹ́, ẹ lọ fojú ẹ̀ gbolẹ̀. Ẹni tó bá ń ṣe bẹ́ẹ̀ kò lè dáa fún. Bó ti lè hùn kó máa gbàdúrà fún tó, bó ti lè hùn kírú ẹni bẹ́ẹ̀ lóògùn tó, bó ti lè hùn kó ní májẹ̀mú tó, irú ẹni bẹ́ẹ̀ kò lè ṣàṣeyọrí. Ìwọ tó mọ̀ wípé nǹkan tó ń ṣe ò dáa, tó dẹ̀ ní pé káwọn èèyàn lọ máa gbàdúrà lòdì síyàn, àwọn dìdìrín wòlíì náà àti dìdìrín pásítọ̀ táwọn náà dẹ̀ bẹ̀rẹ̀ sí ní lọ gbé Bíbélì tó dẹ̀ ń kalẹ̀ ẹni ẹlẹ́ni lórí, ẹni tí ó ṣẹ̀yìn tẹ́ òdìjọ́ lọ́rọ̀ rí, tó sọ wípé ńṣe lọ́ fi ọ̀rọ̀ lọ, wọ́n fi ọ̀rọ̀ lọ ẹ́, ó dẹ̀ pé ẹni tó lọ́rọ̀. Wòlíì kan wà lórí íńtánẹ́ẹ̀tì, òun náà aláṣọ funfun ni, àwọn èèyàn máa ń pè ní comedian. Mo lè sọ kí mo fàsìkò yìí bẹ́ẹ̀ kó má bínú because there was a time tó pè mí pé àwọn kan wá fẹjọ́ mi sùn. Time yẹn bóyá àjọ wà lérí alẹ́ kí mo rò pé kí lẹ́ni fẹ́ máa bá mi sọ. That should be 2 or 2.5 years ago. Mi ò dá ẹni yẹn lóhùn, but torí nǹkan tí mi ò ṣe dá lóhùn ni pé àwọn èèyàn sọ pé èèyàn burúkú ni, pé kí ni mo fẹ́ súnmọ́ fún, kọ́ má rí mi pẹ̀lú ẹ̀, mo dẹ̀ fílẹ̀. Mo sá fún wọlé yẹn, mo dọ́jì ẹ̀. Ó ní ẹnìkan ó fẹ́ kájọ sọ̀rọ̀, kájọ relate, mi ò fẹ́ dárúkọ ẹni yẹn, but ọlá apá àwọn èèyàn sọ ọ ti sọ lẹ́nu, òun náà dẹ̀ kíá. Mo rí message, mo ṣe bí ẹni tí ò rí. Nígbà yẹn wòlíì yẹn ṣì ń struggle ni, ṣùgbọ́n lẹ́ni wòlíì yẹn ti dín ńlá, ó ti dín ńlá. But mo wá ń wo messenger mi jọ kan, mo wá rí message ẹ̀ pé à ẹ sà, ẹ kú iṣẹ́ Olúwa o, wọ́n fẹjọ́ yín sùn mí, wọ́n mẹ́jọ yín wá fún mi o, ẹ pè mí ká dìjọ sọ̀rọ̀. Mi ò dá lóhùn. After some years ni mo tó tún padà wo message yẹn pé so ẹni tí ẹ bá mi sọ̀rọ̀ báyìí gbà kan, torí pé mo fẹ́ kẹ́ni yẹn, mo fẹ́ kó tún dáa ju bó ṣe wà lọ́ngbà yẹn, bí mo ṣe lè sọ̀rọ̀ yẹn nìyẹn. So mi ò dá lóhùn. So wọ́n tó bá sọ pé wòlíì ni ẹ àbí pásítọ̀ ni ẹ, tó dẹ̀ dára ẹ lójú, tí pé ẹ dẹ̀ dá ẹ lójú, tí ò ń ṣe alátẹnujẹ àbí torí nǹkan tó fẹ́ gbà lọ́wọ́ wọn ló ṣe gba ìpè, kì í ṣe pé torí pé Ọlọ́run pè, torí ẹni tọ́lọ́run bá pè, ó máa pẹ́ kó tó bínú. Irú ẹ̀ ní ìsinyìí, ó ní bó ṣe yẹ kí n jáde, ká ní pé bí ẹ̀yin ṣe jẹ́ lèmi ṣe jẹ́. Ó ní bó ṣe yẹ kí n jáde torí pé ẹ ti fìjà lọ mí, ẹ ti fìjà lọ ẹlẹ́dàá mi, ẹ ti fìjà lọ májẹ̀mú ìpè mi, ẹ ti sọ pé Ọlọ́run ò pè mí. Ó yẹ kí n wá torí yín sunkún sọ́lọ́run lọ́rùn lẹ́ni ni pé tó bá yẹ pé ò pè mí àbí ò pè mí, Ọlọ́run ó yá wá fà mí hàn. Kò dẹ̀ sígbà tí mi ò ní ṣe, but mi ò wá ní ṣe for my selfish motive bí bẹ́ẹ̀ ń ṣe selfish. Màá ṣe lórí ọ̀rọ̀ ilẹ̀ Yorùbá yìí, màá dẹ̀ ṣe lórí gbogbo àwọn tó gbé òótọ́ ìdání tí wọn ò dẹ̀ gbọ́dọ̀ jẹ̀bi lọ́dọ̀ ọkọ, lọ́dọ̀ ìyàwó, lọ́dọ̀ ọmọ, tó ò gbọ́dọ̀ jẹ̀bi lọ́dọ̀ Ọlọ́run, tó ò dẹ̀ gbọ́dọ̀ jẹ̀bi lọ́dọ̀ kódà ìjọba. Wọn ò gbọ́dọ̀ jẹ̀bi lọ́dọ̀ olóṣèlú, wọn ò gbọ́dọ̀ jẹ̀bi lọ́dọ̀ ọlọ́pàá, wọn ò gbọ́dọ̀ jẹ̀bi lọ́dọ̀ sójà. Tẹ́yìn dẹ̀ ti fẹ́ jẹ́ kí wọ́n jẹ̀bi torí pé àìmọ̀ nǹkan tó, àìmọ̀rọ̀ sọ, àìmọ̀ wàhù, àìmọ̀ lórí ṣe.
Àìsọgbọ́n ìsímọ̀ fún wọn.
Ṣe rí gbogbo wa lálájú, gbogbo wa kò dẹ̀ sọmọ kékeré láàrin wa mọ́. Tabakàn dákẹ́ adákẹ́ ni. Ẹni tó ń ṣe nǹkan tí ò dáa, everybody ló mọ̀ pé nǹkan tó ń ṣe ò dáa. Tó bá kàn ń pọn lé pé ẹ má jẹ́ àsọ pé lágbájá ṣe báyìí, ọkàn ń pọn ẹ lé ni. Gbogbo èèyàn ló mọ̀ pé nǹkan tó ṣe táwọn fojú rí pé kò dáa. Ẹni tó dẹ̀ ṣe nǹkan tó dáa, ojú àwọn èèyàn ò fọ́. Tó bá tiẹ̀ sọ pé wọ́n ra àwọn kan níyè, wọ́n fún àwọn kan ní nǹkan jẹ, gbogbo èèyàn kan ló fún ní nǹkan jẹ. Ó lè má wá wèrè kó tún máa rán àwọn èèyàn sí yàn, kó tún máa bẹ àwọn èèyàn lọ́wọ́ ẹ̀ sí yàn, kó dẹ̀ expect wípé kọ́lọ́run máa pọ́n ẹ lé. Ìwọ́n tó pẹ́rẹ́ lójíṣẹ́ Ọlọ́run tó jẹ́ pé obìnrin ló ń control ẹ, tọrọ fún ẹ 50,000 ẹ, ó pẹ́rẹ́ ní wòlíì, obìnrin ló ń control ẹ, torọ́ fẹ́ fẹ́ wọn ẹ, ó gbéyàwó ẹ sílé, ó parọ́ fún wọn pé ò níyàwó ńlé ẹ. Gbà wo ni wọn ní control ẹ? Gbà wo ló máa lè jẹ́ṣẹ́ bọ́lá ń ṣe rán iṣẹ́ nígbà tó ti ń parọ́, tó ti ń sá sẹ́yìn ká, tó ti rí àwọn èèyàn bí umbrella, ó ti fa àwọn èèyàn ṣe umbrella. Irú ẹ̀yin yẹn ò fẹ́ káyé gúnrégé náà. Tẹ́ bá fẹ́ káyé gúnrégé ni, ẹ ò ní máa ṣe yamayama lórí social media.
Ẹ yàtọ̀ sọmọ ọ̀ta, ẹ ò tiẹ̀ yẹ lẹ́ni tó yẹ kó pẹ̀lú òjíṣẹ́ Ọlọ́run. Ẹ ti mọ̀ pé mẹ́ta lọ̀kan lèmi, mi ò dẹ̀ mind. Ẹ lè sọ nǹkan tó bá wùn yín, mi ò fi bò. Ẹni tó mutí gbé jáde pé òun mutí. Ẹni tó jẹ́ pé yes, kó ṣà máa bóbìnrin sùn, máa bóbìnrin ṣeré pa ni, ó gbé jáde pé òun bóbìnrin ṣeré pa wọ́n tí ò bá dùn mọ́nú bóun ṣe wà nìyẹn. Èmi gbé jáde pé mẹ́ta lọ́kan lèmi. Gbogbo àwọn tó gbé funfun dání nínú ẹ̀sìn mẹ́tẹ̀ẹ̀ta ni mo bá ṣe. Kò yẹ kó jẹ́ problem ẹ̀ náà. Ìwọ náà tí wọn náà jẹ́ gbé jáde, kò dìgbà tó bá sọ èèyàn anybody lẹ́nu kó tó mọ̀ ẹ́ pé èèyàn ni ẹ́, because èèyàn ṣáà l'Anthony Joshua. Ibo ló dé tí ò ti gbógo ilẹ̀ Yorùbá galé ni? Èèyàn ní Globacom. Ibo ló dé tí wọn ò ti rógo Ọlọ́run láyé ẹ̀ pé yes, ọmọ Yorùbá lélẹ̀ Adénúgà? Ṣe bí èèyàn ní àwọn tó irú bọ̀bọ̀ Adésànyà yẹn? Ṣe bí èèyàn ní the other brother, that young man tó ń jẹ́ iṣẹ́ yẹn? Ṣe bí èèyàn lòun náà? Òun náà ń gbógo lẹ̀ ga lọ́nà kan nìyẹn. Kí ló àwọn yẹn dé ibi tó dé yẹn láàrin crowd kọ́ ná flag sókè pọ́mọ Yorùbá ni mí? Báwo lẹ ṣe rò kó máa níyì tó láì tẹ poster, láì ṣe rally? Iṣẹ́ ọwọ́ wọn ló sọ̀rọ̀ fún wọn. Wọn ò force anybody pé kó wá wò wọn àbí pé kó wá tẹ̀lé wọn. Iṣẹ́ ọwọ́ wa, ẹ jẹ́ kó sọ̀rọ̀ fún wa. Iṣẹ́ ọwọ́ ẹ ló máa sọ̀rọ̀ fún ẹ. Ilé tó olóògbé dání gẹ́gẹ́ bí olórí, gẹ́gẹ́ bí baálé ilé, ẹ jẹ́ bára wa sòótọ́ ọ̀rọ̀. Tí gbogbo ilé túká mọ́ ẹ lójú, ò kì í ṣe baálé ilé gidi. Ìyàwó sá lọ mọ́ ẹ lọ́wọ́, àkọ́bí ẹ sá lọ, àbíkẹ́yìn èyí tó tẹ̀ lẹ́kọ̀ọ́ bí ó fò sánlẹ̀, ó kú. Ẹ ó dẹ̀ bìkítà pé kí ló ń ṣẹlẹ̀ nínú ilé tó sọ pé wọ́n lọ lórí ẹ̀. O kì í ṣe olórí gidi. Gbogbo àwọn tó súnmọ́ ẹ, wọn ọ̀dẹ̀ láàánú ẹ. Tó bá láàánú ẹ ni, wọ́n á sọ fún ẹ pé, "Ah, ìyá mi, ọmọ ti ń kú lójú yín, ìrìn yóò tó gẹ́gẹ́ bí abiyamọ." Ṣùgbọ́n tó bá tún wá ń pọ́n ẹ létí, wọn náà tó wá ń ṣe orí igi àrí tó lórí ẹ ń wú, o kì í ṣe abiyamọ. Ṣẹ́rí ibi tọ́rọ̀ dé, kò sí pé àwọn méjèèjì la wà pẹ̀lú, àwọn méjèèjì la wà pẹ̀lú, àwọn méjèèjì la jọ ń ṣe pẹ̀lú. Èmi ò bá yín ṣe yẹn mọ́ sá o.
Kò sí yẹn.
Ilé mi tèmi.
Mo ní mi sí pé mi ò sọ pé mo support ẹnìkan.
Èmi ò tiẹ̀ ṣe kankan mọ́ báyìí.
Mo dá dúró, èmi dá dúró ni.
Lémi ń tèmi o, ọ̀tọ̀ọ̀tọ̀ láàrin wa, adélé ayé la pàdé ara wa o.
Tó bá ní ìṣẹ́jú ìlé àbá ẹnìkan ni wọ́n dẹ̀ wá sọ yẹn di.
Èmi ò tiẹ̀ ṣe kankan mọ́. Ẹ má pè mí mọ́ ìrìn àjò yín o. Anything tó bá ti ní ṣe pẹ̀lú Yorùbá Nation, ohun tó kù èmi kùn sí ni pé kí n gbàdúrà fúnra mi, kí n gbàdúrà fún ilé mi, kí n dẹ̀ gbàdúrà fáwọn tó jẹ́ tèmi, kí n dẹ̀ tọ́ wọn sọ́nà bọ́lá wọn bá ṣe ràn mí lọ́wọ́ sí, pàápàá jùlọ tó bá jẹ́ ọmọ Yorùbá. But anything tó bá ti ní ṣe pẹ̀lú Yorùbá Nation for now, ẹ jọ̀ọ́, torí Ọlọ́run, ẹ yé dárúkọ mi síbẹ̀ mọ́ o. Mi ò mọ bẹ́ẹ̀ ṣe bẹ̀rẹ̀, mi ò mọ bẹ́ẹ̀ ṣe bẹ̀rẹ̀ o. Mi ò sí bẹ́ẹ̀ ńgbà tẹ́ bẹ̀rẹ̀. Mi ò sí ní cabinet àwọn bàbá wa, bàbá Akíntóyè, mo kí yín tọ̀wọ̀tọ̀wọ̀ bàbá mi. Mi ò dẹ̀ sí ní cabinet màmá Onítìrí, màmá ṣe program. But I show my love to all who deserve my love, torí pé kí ni a jọ sọ wípé a jọ ń sọ̀rọ̀ ilẹ̀ Yorùbá ni, a jọ sọ wípé a jọ fẹ́ àlàáfíà fún ilẹ̀ Yorùbá ni. A ò take side. A ò sọ pé òkè a ò fẹ́ àwọn ọlọ́pàá mọ́. A ò sọ pé òkè a fẹ́ àwọn sójà kan, a fẹ́ àwọn ìyá kan, a fẹ́ àwọn ọba kan, a ò fẹ́ àwọn. A ò jọ sọ bẹ́ẹ̀. Àwọn ọlọ́pàá o, sójà o, navy o, whatever o, so ọlọ́pàá o, politician o, ọba, òjòyè o, tó bá ti jẹ́ pé ọmọ Yorùbá ní ẹ̀ tó dẹ̀ ní èrò rere fún ilẹ̀ Yorùbá, you are welcome. We will support you with whatever we have, but don't call us Yorùbá Nation member again, please. Àwọn kan ló fẹ́ sọ pé àwọn ò ṣe Yorùbá Nation member mọ́, tí wọ́n dẹ̀ ṣe kíni, wọ́n gba ọ̀dọ̀ àwọn olóṣèlú lọ, wọ́n dẹ̀ lọ jẹ́wọ́ fún wọn bẹ́ẹ̀, wọ́n dẹ̀ búra fún wọn bẹ́ẹ̀. Ẹ lè mú wọn náà, they own their life. Èmi náà tí mo dẹ̀ sọ lé ni pé èmi ò ń ṣe Yorùbá Nation member mọ́, ẹ má pè mí ní Yorùbá Nation member mọ́. Mo gbàdúrà fún yín pé kọ́lọ́run fún yín ṣe kẹ́ rí gbà. Tẹ́ bá ti gbà tán, àwọn olóyè tẹ́ fẹ́ yàn, ẹ yàn wọ́n sí gbogbo ìlú káàkiri. Kò ní burú títí kẹ́ sọ pé kí ọmọ ìyá kó má lè rìn nílé ìyá ẹ̀. Kò ní burú títí kẹ́ ní kí ọmọ bàbá kó má lè rìn nílùú bàbá ẹ̀. Ọmọ Yorùbá ni mí, ọmọ lè fẹ́ ni mí. Ibi ojúmọ́ ti ń mọ́wọ́ ọlọ́rẹ́ agogo kùkùté ojú ọ̀nà, ẹni tó mi kùkùté ara ẹ̀ ló ń mì. Òkété orí àjà ó lóun ò ṣe gbéná wá, ìran ẹni tó bá gbéná wá ara ẹ̀ ló gàn irin ìlódè. Ẹ̀yin kọ́ lẹ máa wá sọ fún mi pé mi ò kí ń ṣọmọlé bàbá mi, ẹ̀ tó bẹ́ẹ̀. Ẹ̀yin kọ́ lẹ máa sọ fún mi pé mi ò kí ń ṣọmọlé ìyá mi, ẹ̀ tó bẹ́ẹ̀. Oníkálukú ó wà pẹ̀lú family ẹ̀, oníkálukú dẹ̀ wà pẹ̀lú àwọn tiẹ̀, àwọn tọ́lọ́ yàn fún pé kọjọ wà, kọjọ fẹ́ràn ara wọn, kọjọ máa ṣe. Wọ́n jọ ọmọ ìyá, wọ́n jọ ọmọ bàbá, wọ́n ń ṣọmọ ìyá, wọ́n ń ṣọmọ bàbá. In fact, ọ̀rẹ́ tàbí ojúlùmọ̀, area sister, area brother gan, vision brother, vision sister gan, mission brother, mission sister gan gbà mí, ó máa ń better àwọn tó jẹ́ ẹ̀jẹ̀ torí ẹ̀jẹ̀ ẹ̀ gan máa ń gbà mí, ó lè dà ẹ́. Ẹ jọ̀ọ́ o, ẹ jọ̀ọ́, torí Ọlọ́run, mo fọlọ́run bẹ̀ yín. Mo gbàdúrà pé kọ́lọ́run fún yín ṣe. Ẹ ti lẹ́ fẹ́ gbà ẹ ẹ̀dẹ̀ sọ pé ẹ fẹ́ gbà wípé káwọn ọ̀dọ́ lè lọ máa kú sí títì. Ẹ sọ pé ẹ fẹ́ gbà wípé kí àwọn ọ̀dọ́ kọ́ lè dá láì níṣẹ́ lọ́wọ́, kọ́ lè dá láì rí gbé.
Ẹ sọ pé ẹ fẹ́ gbà wípé kí ọkọ kíyàwó ẹ̀ lọ bẹ̀rẹ̀ sí ní máa dókó kiri ìgbà tí ọkọ ò bá gbélé mọ́, tàbí gbà tọkọ bá lọ jẹ oríṣiríṣi, tó lọ jẹ oríṣiríṣi sára tó kò ṣiṣẹ́ mọ́, tíyàwó dẹ̀ ṣì young, kí lẹ expect? Ọlọ́run má jẹ́ kórí wá kàgbá kò kórí wá má gbàbọ̀dé. Ẹ sọ pé ẹ fẹ́ gbà wípé kíyàwó péré ẹ̀ ní iron lady, kó wá máa ibi tó ti jó kiri títì, tó ti jó kiri títì, ìgbà tára ní ọkọ, ńgbà tára ò kì í ṣòkúta, tára ò kì í ṣegi, tó jẹ́ pé ẹ̀jẹ̀ ló wà lára ọkọ náà, tí ò rí ìyàwó ẹ̀ kó wálé tó ti jójú iron lady lọ, tí ọkọ náà ṣe kíni, tọkọ kí ẹlòmíì mọ́lẹ̀, tílé dàrú. Ẹ sọ pé ẹ fẹ́ gba kínní in a legal way, lọ́nà tó tọ́, lẹ fi sọ fún wa pé ẹ fẹ́ gbà, tá a dẹ̀ fi tẹ̀lé yín. Mo dúpẹ́ pé kẹ́ tó bẹ̀rẹ̀ sí ní pariwo Yorùbá Nation, a ti ń ṣe Yorùbá Nation. Àwọn kan ti ń ṣe Yorùbá Nation, wọn ò pè ní Yorùbá Nation lóòótọ́, but wọ́n pè ní orúkọ Yorùbá lóríṣiríṣi ọ̀nà. Ṣùgbọ́n nígbà tẹ́ pé eléyìí dé yìí, new era lèmi pé new era tẹ́ gbé dé yìí, ó rí lì sọ ọlọ́gbọ́n kọ́, ó so òmùgọ̀ kọ́, ó dẹ̀ rí lè pò kìkì, pàápàá jùlọ ìgbà tẹ́ gbé bàbá Májàsọ́lá wọbẹ̀. Bẹ́ẹ̀ dẹ̀ ṣe ṣe tó dẹ̀ di wípé ẹni tó mọ̀ ọ́ ṣe, ó dẹ̀ dẹni tí gbogbo ayé ń kọ̀yìn sí, tàbí tó ń bájà, tàbí tó ń dá mọ́ lọ́wọ́, tàbí tó ń dá lójú ẹ̀. Ẹ̀yin lẹ́mọ̀ bẹ́ẹ̀ ṣe ṣe náà, ẹ̀yin lẹ́mọ̀ bẹ́ẹ̀ ṣe tó ṣe bẹ́ẹ̀ sọ pé ẹ fẹ́ dẹ́gbẹ́lẹ̀, ẹ fẹ́ dàlú sílẹ̀ ni. Ẹ̀yin lẹ́mọ̀ nǹkan tẹ́ gbé kalẹ̀, tẹ́ là kalẹ̀ náà pé káwọn èèyàn wá follow. Nǹkan tẹ́ gbé kalẹ̀, tẹ́ là kalẹ̀ pé káwọn èèyàn wá follow, òun náà lẹ gbé kalẹ̀ tó fi ń di bó ṣe ń dà yìí. So ẹ jọ̀ọ́, torí Ọlọ́run, gbogbo ọmọ Yorùbá lápapọ̀ la rán èmi sí. Àrán mi torí Oòduà Republic, àbí torí Yorùbá Nation, àbí torí Afẹ́nifẹ́re, àbí torí Àgbẹ̀kọ̀yà, àbí torí Fọ̀lúmọ́. A rán mi sí gbogbo ọmọ Yorùbá. A kì í rán òjíṣẹ́ sí ìlú tí kò bá kí ń ṣe elédè ẹ̀. Báwọn bẹ́yìn kan náà ṣe sọ pé wọ́n rán yín, so ẹ jẹ́ṣẹ́ tí yín láì dárúkọ mi, kí n jẹ́ṣẹ́ tèmi láì dárúkọ yín. Ẹlẹ́ẹ̀tí ń jẹ́ṣẹ́ yín, ẹ̀ ń dárúkọ ọdún, ẹ̀ ń dárúkọ ìgbà. Ẹ mọ̀ mí rí náà, nǹkan kò pa wá pọ̀. Mi ò dẹ̀ pè yín, mi ò dárúkọ yín, mi ò wá yín, mi ò rí yín, mo ṣe lé ayé mi. Ẹ̀yin náà rí mi, ẹ ṣe lé ayé yín, ó dẹ̀ ṣe wá di báyìí. Ẹ jọ, ta ló lè rí fídíò kan sórí níbi tí mo ti sọ̀rọ̀ sí bàbá Akíntóyè? Ta ló lè rí fídíò kan sórí níbi tí mo ti sọ̀rọ̀ Májàsọ́lá láì dáa? Ta ló lè rí fídíò kan rí níbi tí mo ti sọ̀rọ̀ Màmá Onítìrí láì dáa? Tẹ́yìn kan bá máa dé, ẹni ẹ bá wa sọ fún o mọ́mì, ẹ bá wa sọ fún o ẹ bàbá àpótí ẹ̀rí yín, àbọ̀mọ́ yín, àbí bá lè ṣe ń pè yẹn, ẹ bá wa kìlọ̀ fún o, tó tí ò bá rí program nǹkan kan ṣe mọ́, kó lọ máa ṣe àdúrà ẹ lọ, kó lọ máa ṣètò àdúrà ẹ lọ o fáwọn èèyàn.
Kò sọ́pọlọ fún wọn.
Kò sí ẹ ní ìdí, ẹ má ti ẹ jẹ́ kí n bá wọn sọ náà. So ọ̀tọ̀ lẹ́ máa sọ yẹn tí àwọn oníyàá máa mú voice note tó máa send ẹ̀ sí nígbà tẹ́ bá gbélé jẹ̀ gbóná. Ṣé wọn lọ níyà lókè òkun ni? Mo níyà lókè òkun, àbí ló sọ pé èmi jẹ́ ọmọ fóun? Ọ̀tọ̀ làwọn kan náà máa dé, ah, ó ti di tonítìrí, tonítìrí ló ń ṣe. Ẹ̀yin lé mi síta, àwọn lé mi lù yín. Síbẹ̀síbẹ̀ a ò jọ múlẹ̀, a ò jọ jẹ nǹkan kan, a ò jọ mú. Tẹ́ bá dẹ̀ tọwọ́ bọ ẹran lẹ́nu, ẹran máa géèyàn jẹ o. Torí ẹ rí i pé gbogbo ẹ̀yin abiyamọ tẹ́ ń wò mí, gbogbo ẹ̀yin tẹ́ jẹ́ olóye, tẹ́ jẹ́ onímọ̀, tẹ́ jẹ́ lọ́yà, tẹ́ jẹ́ ọmọ Yorùbá lókè òkun nílé, gbogbo yín lẹ́ ń wò mí. Ẹ rí i pé up till now mi ò tí ì dárí sọ anybody, mi ò dẹ̀ tí ì sọ̀rọ̀ òdì sí anybody. Aládùúrà ni mi o, mi ò pera mi ní wòlíì. Mo gbà pé mo jẹ́ kan láàrin àwọn ọmọ wòlíì tó lórí ọ̀fẹ́ gbà. Mi ò sọ pé wọn náà ò pera ẹ ń wòlíì o, mi ò dẹ̀ sọ pé wọn náà ò pera ẹ lẹ́nìtìn. Ẹ má jẹ́ ká bẹ̀rẹ̀ sí ní dojú àdúrà kọra wa. Bí wọ́n ṣe ń ṣí Bíbélì yẹn, èmi náà mọ̀ ṣe o. Gbogbo nǹkan tí wọ́n dẹ̀ ń sọ yẹn, èmi náà mọ̀rú ẹ̀ sọ, mo mọ̀ ọ́ sọ gan bọ̀. Mò ń wọ́lá nǹkan tí a ti jọ pè wípé Yorùbá Nation. Èmi ò mọ̀ pé bẹ́ẹ̀ ṣe fẹ́ ṣe Yorùbá Nation lélẹ̀. Mò ń wọ́lá orúkọ tí ẹ ti dá, orúkọ ńlá, orúkọ tí inú Ọlọ́run yọ sí, orúkọ tí inú àwọn irúnmọlẹ̀ yọ sí nígbà ní 401 lóde ayé àtòde ọ̀run, lágbede méjì ayé àtàgbede méjì òde ọ̀run. Orúkọ tí wọ́n yọ́nú sí lórúkọ Yorùbá. Ọlá ẹ̀ ni mò ń wò. Kì í ṣe pé bóyá mi ò mọ ìwà wèrè wù bí wọ́n ṣe ń wu tiẹ̀ yìí o. Ohun tó kàn ṣe mí láàánú ni pé ọ̀pọ̀lọpọ̀ tí ò mọ nǹkan tó dá nǹkan lẹ̀, ọ̀pọ̀lọpọ̀ tí ò mọ nǹkan tó wà lẹ́yìn nǹkan, tó bá ti rí tẹ̀dẹ̀ bẹ̀rẹ̀ sí ní ṣẹ̀kẹ́ ibú, tẹ̀ bẹ̀rẹ̀ sí ní ṣépè, tẹ̀ bẹ̀rẹ̀ sí ní búyàn, wọ́n ti believe wípé olóòótọ́ ni. Meanwhile, apààyàn ni o. Meanwhile, àfi adalé oníléwó bó tiẹ̀ mọ́lẹ̀ ní o.
Ẹlẹ́sìn ni wọ́n.
Meanwhile, alábòsí ni o. Ìtẹ́ fi tèmi sí ọ̀rọ̀ yìí, ẹ má jẹ́ ó kọjá bẹ́ẹ̀ o. Ẹ ò fi tèmi sọ̀rọ̀ yín tẹ́lẹ̀, ẹ má fi sí o. Ibi tó dé yìí lọ́rọ̀ Yorùbá Nation, ẹ jọ̀ọ́, ẹ yé pé orúkọ mi sí o. Ẹ yé pé orúkọ mi sí. Mi ò sí ń bẹ̀, mi ò sí nínú ẹ̀yin tẹ́jọ́ sign, mi ò sí láàrin ẹ̀yin stakeholder Yorùbá Nation o.
Àti tẹ̀yin bàbá Akíntóyè, àti tẹ̀yin bàbá Májàsọ́lá, àti tẹ̀yin bàbá, àti tẹ̀yin màmá Onítìrí, mi ò sí láàrin ẹ̀yin tẹ́jọ́ ń ṣe document kiri. Ẹ yé fi orúkọ mi sí mọ́. Téèyàn bá wá sílé ayé, ó máa ń gbélé ayé ni o.